Kan náà ni mo fẹ́ lò áyà yẹn sì ni wọ́n ní ànábì fi ṣe sákúwá. Bí Al-Kùránì ṣe tó lọ́dọ̀ ànábì, bí wọn bá kàtàn, tó bá katira, tó bá ma ìta ànábì gbólé lérí, ìtọ́ dààmú ànábì ju Al-Kùránì ni ìsọ̀kalẹ̀ ìta wa ń gbé ká lónìí yìí, ẹlòmíì máa yẹ, ẹlòmíì máa yẹ, kò dé fún ànábì rọrùn. Tí wàá yí bá fẹ́ sọ̀kalẹ̀ fún ànábì, ànábì yìí di fọ́ọ̀mù ni yóò kó bá ṣe wà yìí tẹ́fẹ̀ lè pé nìkan ní ìtòrọ̀rọ̀ Ọlọ́run ní ibi tí sì ti wá oríwo bí ṣe ń sọ̀kalẹ̀ sí bí ìgbà tí oyún bá sọ̀kalẹ̀ sára aláboyún tí ó dì fún tí ó ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ni Al-Qur'ani máa ṣe Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kùránì gbà ní rọrùn. Ó wá wo wàhálà tó ń ṣe kóhun tó gbà, wàhálà tó ń ṣe kóhun tó kójọ, wàhálà tó ń ṣe kí wọ́n tó fi ṣiṣẹ́. Ọwọ́ àṣẹ sákúwà lọ́dọ̀ Ọlọ́run àyà kan ni mo wá fẹ́ lọ ànábì wa sọ yìí pé.
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Qala Rasul, qala Rasul. Inna qawmi
وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ya Rabb اتخذوا القرآن مهجورا. Wọ́n náà ànábì ṣe sákúwà ó ní wọ́n lọ́hùn.
إن قومي
Ó láwọn ìjọ mi, àwọn ìjọ mi.
اتخذوا هذا القرآن مهجورا.
Ó yà Kùránì tí mo ṣe wàhálà tí mo dààmú. Ó ní wọ́n mú ní nǹkan kékeré. Wọ́n yàn lódì, wọ́n yàn lódì màjúra, wọ́n yàn Al-Kùránì lódì. Àwọn àfáà wa débẹ̀ wọ́n báwo ni wọ́n báwo láti yàn Al-Kùránì lódì, báwo ni wúmọ̀ sí fẹ́ yàn Al-Kùránì lódì, wọ́n lọ́nà mẹ́rin la dìgbà yẹn lódì. Wọ́n yàn lódì pẹ̀lú yí pé
أجر قراءتي.
wọ́n fẹ́ ka mọ́. Wọ́n kálukú fún Al-Kùránì kọ́lé mi sí ni. Ẹ̀ẹ̀kan lọ́dún wọn àtàlùkùránì máa ń pàdé inú àwẹ̀ ni. Àwọn bàbá tá a wí yìí ní ìsìn wọn ní nǹkan míì. Al-Kùránì yìí náà wọ́n máa ké sáá. Al-Kùránì yìí náà wọ́n máa kà. Ó ní wọ́n yàn lódì kíkà, wọn ò fẹ́ ká Al-Kùránì mọ́. Ìyẹn Al-Kùránì lódì kíkà lónìí, àdáwò fi dé pé bẹ́ẹ̀ wá bọ́ tó lọ́ ṣàdúrà fún yóò lẹ́ra pé wọ́n máa pẹ́ ẹ lọ́nà ní ìtọ́yá.
أجر قراءتي.
Ajiru kìláàtì yìí bí wọn ò ṣe fẹ́ kà mọ́, bẹ́ẹ̀ ni wọn ò rí pàgbára wà níbẹ̀ láti fi bẹ lọ́hùn lérí nǹkan kó ṣe. Ó ní wọn fẹ́ kà mọ́.
أجر سمعه.
Ajiru sàmùyí ìyẹn ló dìrẹ̀ ni pé wọn fẹ́ gbọ́ sétí mọ́. Gbogbo orí fóònù àwọn nísìn oríkóni ló kún bẹ́ẹ̀. Kò sẹ́yìn tó da lóòdù Àlùkùránì sórí ẹ̀ tí ń gbọ́ tí ó fi ha. Ó ní wọn fẹ́ kà mọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ lónìí pé wọn fẹ́ gbọ́ mọ́. Bí a bá pẹ́ Àlùkùránì bẹ́ẹ̀ tó fẹ́ ká ẹ̀dá fẹ́ wo nìkan tó dùn. Òun làwọn wà sí fi máa ń jìyà, àwọn olórin fi ń gbádùn. Bọ́ọ̀bà polórin ní ìṣe ìtọ́ bá kéré ní ìsìn 50 million ní ọgbà kó ló lè túmọ̀ wá. Kọ̀ọ̀kan tẹ́ ẹ̀nà fún tọ́ bá débẹ̀ pé ì ń bọ̀ wẹ́ fẹ́ wá ṣeré 50 million naira. Yóò sì kí wọn, yóò ṣe pé ní wọn yóò lọ ní náà ni. Yóò ṣe pé ní wọn náà ni. Yóò sì lọ lé. O lè rẹ́ nìkan tó lórí kì í tọ́jọ́ jálẹ̀. Rẹ̀ ò lè rí. Tọ́ bá yá wọn kó ní gbígbá lẹ́nu kò ní gbọ́rùn wọn mọ́. Bọ́bá kà fún wá sí ní ìsìn àà ètí ń pẹ́ jù jáde lápọ̀ ẹjọ́ ẹ̀yẹ ó tutù wọ́n lọ dọ́ọ̀lù. Ó ní wọn ò fẹ́ gbọ́ ọmọ olódi méjì.
أجر تفاهمي وتدبري.
Tàfà umi wátàdà búrìkì. Wọn ò fẹ́ gbàgbọ́ yé Alukurani kí wọ́n sì ronú sí kékeré Alukurani wí. Òun ni gbogbo pírọ́blẹ̀mù tá a ní láyé lónìí. Ìtí wọ́n rí ní 9 lèmi rí ní 6 kankan náà lájọ sọ. Àmọ́ ìròrí sí i ká gbọ́ yé kó yé wa ń fa wàhálà ọlẹ́lẹ̀kẹta nu.
أجر الاستشفاء به.
Ànábì ni wọ́n Ọ̀fẹ́ fàlùkùránì ṣe wòsàn mọ́. Ànábì ní yín lódì tí ń wí fún yín ìka mẹ́rin tí a sọ fún yín lódì nù. Ànábì yìí ti sọ fún wa yìí pé
Satakunu fitanu.
Ànábì náà wà lọ o, àmọ́ tó bá dìgbẹ̀yìn ayé wà ló dìde. Wàhálà ń bọ̀ tó ń bá lọ tán o, ẹ wà nù sọ̀rọ̀ tó ga, ẹ wà nù problem.
Qultu famal makhraju minha ya Rasulallahi.
Àwọn sàábé wá bí ànábì wọ́n ní malmaraj, ìwọ́n tó ọmọ pé wàhálà ń bọ̀, kí lọ́nà àbáyọ tó bá dásìkò wàhálà ń, kí ni ọ̀nà àbáyọ tá fi kó nu problem yìí?
Faqala ar-rasulu kitabullahi.
Ànábì wá dáhùn yìí pé ẹ̀ ń wọ́nà àbáyọ tí ń bá sí má ọ̀nà àbáyọ ní kitabullahi.
Fi naba'u ma
Ọ̀nà Àlùkùránì lọ́nà àbáyọ yìí o, ìwé yìí lọ́nà àbáyọ yìí, ó nítorí pé fíì.
Naba'u man qablakum.
Làbárí àwọn tó síwájú yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa khabaru man ba'dakum.
Àwọn tí ń bọ̀ lẹ́yìn yìí tẹ̀yìn ọ̀bá ti máa ọbẹ̀ ń bẹ̀ kó sí bó ṣe lè wọ́ jẹ́ láyé ọ̀rọ̀ àwọn tó ti jọ́nà àwọn tó ti kọjá. Ojúlówó ni ìtàn ń bẹ́nu ẹ̀, ọjọ́lọ́lá ni ìtàn rẹ̀ ń bẹ́nu ẹ̀, ọjọ́lágbára ni ìtàn rẹ̀ ń bẹ́nu ẹ̀, ọjọ́lójúmọ̀ ni ìtàn rẹ̀ ń bẹ́nu ẹ̀, ọjọ́láṣẹ ni ìtàn rẹ̀ ń bẹ́nu ẹ̀. Àwọn tó lóore tí wọ́n ṣẹ́kù àtàwọn tí ó lóore tọ́lọ̀ ń parẹ́. Ànábì nílẹ̀ àbárẹ̀ àwọn tó ti lọ ọba bẹ́ẹ̀, àwọn tí ń bọ̀ lẹ́yìn tí wọ́n èdè.
من بعدكم
Alukurani ó máa sọnù mùjísà Alukurani nǹkan tí èdè lójú ànábì Alukurani ti ń sọ ọ́ kalẹ̀ yìí pé nǹkan bá yọ ṣẹlẹ̀ pílẹ̀nì ọba ànábì láyé náà ẹ̀sìn ni. Àmọ́ Alukurani ti jẹ́ fún ọmọ yìí pé pílẹ̀nì ọ̀wá
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
dé àjì wàlá kúlì dọ̀mírì yá inú mùjísà Alukurani lò tí ń jẹ́ Alukurani sọ fún wa pé abàrù máa bá dàkún àná pílẹ̀nì ọba láyé.
خبر من بعدكم
Àmọ́ kí ló jẹ́ àmọ̀ pé pílẹ̀nì ọ̀wá? Alukurani ti sọ fún wa pé pílẹ̀nì ń bọ̀.
على كل ضامر
Ó ní àwọn èèyàn máa lọ, ó ní wọ Ibrahim sá ti pè wọ́n, wọ́n máa wá Mẹ́kà o. Àmọ́ fún àlákùlù dọ́ọ̀mì inú ọ̀nà tí wọ́n gbà wá ni pé wọ́n máa wá àlákùlù dọ́ọ̀mì nìkan tí wọ́n máa kó nǹkan sínú. Kí ni kó nǹkan sínú lẹ́yìn pílẹ̀nì? Mùjísà Alukurani nu. Tractor ò sí láyé ànábì, Alukurani sọ̀rọ̀ tractor kalẹ̀. Ó ní fámùsù fi mànákìbìyà wàkúlù mi rìzíkì wáyé lẹ́yìn nùsùn.
فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
Ó ti jóyè wa pọ́wọ́ lára sàlólá, ó ti jóyè wa pé ọwọ́ ká máa fi tulẹ̀ ọwọ́ kọ́.
والذي جعل لكم الأرض ذلولا
Inú mùjísà Alukurani ni, mùjísà rẹ̀ ni.
خبر من بعدكم
Òun lọ́fà tó kan tóun fi gbà sílámù iná àwọn ọ̀jọ̀gbọ́n láyé. Kí ló mú gbà sílámù? Àyà kan ló mú gbà sílámù. Òun tírèsì sáàsì ni, òun kà ṣe sáàsì lọ́wọ́ padà wá kan náà kó àsárùkù àìní ti sọ yí pé ilẹ̀ ń àti sẹ́mà wọ́n pín ni.
رتقا ففتقناهما
Inú mùjísà rẹ̀ ni àtòrí ọjọ́ ti lọ, ó ní làbádà àwọn tó síwájú, làbádà àwọn ti bọ̀ lẹ́yìn.
وخبر من بعدكم وحكم ما بينكم
Ó ní tẹ́ máa fi ṣèdájọ́ láàrin ara yín, ànábì ní bẹ́ẹ̀.
والفصل ليس بالهزل
Ànábì lọ́rọ̀ tó yí ni ọ̀rọ̀ agbára ni, kì í sọ̀rọ̀ yẹ̀yẹ́ ní Alukurani.
من تركه من جبار قسمه الله
Ẹni tó bá gbé Alukurani lẹ̀ nínú àwọn mọ́tòmọ́tò àwọn kọ́ńkínná, Ọlọ́run ní ìrùn jégéjégé.
ومن ابتغى الهدي في غيره أضله الله
Ẹni bá wọ́n náà mà lọ sí ìdí nǹkan míì tó yàtọ̀ Alukurani, Ọlọ́run ní yóò nù.
وهو حبل الله المتين
Ọlọ́run Alukurani yìí okùn mi Ọlọ́run ọba tó yí ni.
وهو الذكر الحكيم
Ọlọ́run ní síkìrì rẹ̀ kí mọ̀ ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni ànábì òun ọ̀rọ̀ èmi Ọlọ́run ni.
وهو الصراط المستقيم وهو الذي لا يزيغ به الأهواء
Ọlọ́run Alukurani yìí gan lọ́nà tọ́tọ̀. Ọlọ́run Alukurani yìí kọjá òun níwé kan tí wọn ò lú, òun níwé kan tó wọ̀ fẹ́ náà bá Alukurani nìkan ni.
ولا تختلف به الآراء
Láńkà ìkan ọ̀kápá Alukurani.
ولا تلتبس به الألسن
Alukurani ní afáyì èyí tí wàá fi parí ẹ̀, afá wa ń sọ yìí pé òun lòún wá kọ tí wàá sọ fún ọmọ oníwò ní mọ́ máa ka Alukurani rẹ̀ mọ́yàn lódì, tíráì kọ́ ọmọ gbọ́, tíráì kọ́ ọmọ rorí pẹ̀lú ẹ̀, kó o sì tíráì.
الألسن
Kọjá sí pé ọmọ àfíṣe òsàn gbogbo ńtọ́ bá bọ̀ àwọn bàbá wa lánàá nílẹ̀ yìí, gbogbo ńtọ́ bá báyẹn láyé Àlùkùránì ni. Àwọn bàbá tó bí àwọn gbà tí wọ́n bẹ láyé tá à ń lọ lé kéwú, Àlùkùránì wọ́n ti já tètè máa rírì rẹ̀ wọ́n fún wa lóúnjẹ. Tábà dá pé wọn tábà ń lọ sẹ́nu dá àjọ àríwá àrájì wọn kò owó kinu táàbì jẹun ní wọn mọ́ ọ̀rẹ́ wa máa gbà yìí. Wọ́n ní àwọn lọ táyì dé wọn mọ̀ bùn wa lóúnjẹ. Ọwọ́ àjọ àná máa bá àyè kílẹ̀ máa ṣe. Alájì ni márùkù àníwá máa yìí dákun yẹn fàdú àmọ́ yìí.
Ọmọ iná láì bá kí.
Àlùkùránì ni nígbà tá a dé stage pa bàlágà àṣeyàwó tó Alájì ní wọn náà ti tó yà sàsùn ní ìsìn márùkù àníwá máa lọ kí suratu Mariama, suratu Mariama máa ké kọ̀ọ̀kan lásùbà lásùbà lílá fi mẹ́ta wá lọ́wọ́ gbogbo oúnjẹ táwọn èèyàn máa jẹ oúnjẹ tútù tútù kó síbẹ̀ kó dì í kó fi kó àbúrò àti fi kọ́ ní máa ké Mariama wọ́n máa bò oúnjẹ tútù tútù. Àlùkùránì wọ́n sọ fún wa pé òní sọlúṣà gbogbo nǹkan. So Àlùkùránì ni nígbà tá a dàgbà tá a wà lè kéwú wọn wá fi á máa pọ́n. Aláàjì wa ni máa Àlùkùránì wa wọ́n bá mú fún wa aláàjì aṣọ akínníjà sọ sibugata láì wà mọ́ni àtàwọn mìíràn láì sibugata wà nánú làwọn àbìdúnà òun ni ọmọ lọ sí wọ́n máa bọ́ lásọ ni. Ìṣiṣẹ́ Àlùkùránì ni wọ́n fi ṣe gbogbo ìwòsàn gbogbo nǹkan òní sọlúṣà gbogbo nǹkan pátápátá.
إنما القرآن يهدي لكم وهو يشفي لكم داءكم وهو يشفي لكم داءكم علموا أولادكم دينكم
Ó lè fi àwọn ọmọ yìí ẹ̀fẹ̀ sí yín àwọn o.
ليقيموا بعدكم آثاركم ليقيموا بعدكم آثاركم.
Etí bàbá wo nígbà fi hàn àwọn ọmọ lẹ́rí tí wọ́n ń ṣe.
يهدي لكم.
Anabi Yakub ibi tí ń sọ̀kalẹ̀ sínú sọ̀rọ̀ lọ́tọ̀ bá sì tó fi lọ́mọ lọ́wọ́ tọ̀jọ́ ọmọ tó bá ti dìlífọ̀ ọmọ fọlọ́hún èso ọgbà o tètè dìlífọ̀ ọmọ rẹ fọlọ́hún. Anabi Ibrahim, Anabi Yakubu alayhi salam ń wọ̀jọ́ alẹ́ dé tọ́fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ó ní pé òun fẹ́ kó ń bẹ́ẹ̀ ó wá pa ọmọ rẹ̀ jọ ìtọ́ wọn sọ fáwọn ọmọ nìyí pé
ما تعبدون من بعدي.
Kí lẹ́ ṣe tí ì bá sí mọ́. Kọ́ọ̀lù.
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت إذ قال لبنيه ما تعبدون من بعدي قالوا
Ó ní má tàbùdù ó ní kí lẹ́ ṣe tí ì bá sí mọ́ gbogbo ẹ̀yàn ọmọ mi wọ́n náà ní ṣe kankan.
نعبد إلهك.
Ọlọ́run ọba rẹ tó ń sìn tá a rí bò ń sìn ni ò ní sọ fọ́mọ pé ó ṣeré kò ní ṣe o, ìwọ ni ọmọ ṣeré lójú ẹ. Ò ní sọ fọ́mọ pé kọ́ máa sin lọ́hùn kò ní sìn yóò rí pé wọ́n náà ń sin lọ́hùn. Ìwọ bàbá tó ọ̀run ọmọ lọ́tí yóò máa mú jù ọ lọ. Ìwọ bàbá tó ọ̀run ọmọ sálé yóò má lè yàn jù wọ́ lọ. Ìtọ́mọ rẹ bá rí tó ń ṣe ni ó ṣe.
قالوا نعبد إلهك وإله آبائك.
Ó rí pẹ́nu ilé wọn àwọn ẹ̀sìn ti dìran wọ́n lọ́lọ́run ọba tí wọ́n sìn taari tó ń sìn àtọ́lọ́run tá à ń bàbá ńlá rẹ̀ sìn.
إبراهيم
Wọ́n wá ń kà fún Ọlọ́run ọba tí Ibrahim sìn.
وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
Ọlọ́run ọba tí Ismaila sìn. Ọlọ́run ọba tí Isaka sìn. Ọlọ́run ọba kan ní
نحن له مسلمون.
Lánàá mùsùlùmí tó bá ti bàbá onígbà yìí ní tó fi sẹ́kù ni pé kò fi nǹkan kan hàn ọmọ o lẹ́yìn Ọlọ́run.